Kúkú ní gàgàgà síra rẹ̀ kó gbàgbé láwọ̀ bí ọba tó dá sáyé. Adániwáyé, àfẹnimọ̀lá, àìkìkì tán, àyìnyìn tán, ọba kọ́dá, ọba ṣẹ̀dá. Ṣèbí wọn lọ́ba tó tókì tó fàmọ́ kákì, tùbọ̀ àná karabili àkì, tàbára kamọ́ lálà kálíkì, àwùjọ bí rábìlì fálákì, mìíṣà ìkúlì làkàlìkì. Mo ṣe tó tó Ọlọ́run ọba la fi ń kí, ọba tó tóbi jù tó ga jù ní kíkí, kábíyèsí Ọlọ́run ọba ò tó kí, àti báwa là ní mò ń kí, ńgọ́rẹ́ aláṣẹ́kí. Salamu aleikum o Aji Kazeem wàràmàtìláì wàbàràkàtù. Onílọ́jọ́ bí rẹ̀ ojíire bí ojíire sí Ramkat Healthcare náà ni mò ń ké sí. Àti dá ọjọ́ òní ọjọ́ ti pé o, àti dá ìgbà ìgbà pé onílọ́jọ́ bí rẹ̀ alákànbí Adérẹ̀mí ọmọ owó la bí. Kò mà ní dọ́jọ́ ẹkún fún ọ, ọlọ́jọ́ bí òkú oríire òní, ìwọ mà ti mọ́jọ́ níjẹ ọpẹ́ fẹ́lẹ́dùmarè ọba làwọ̀ bí ọba tó dá ọ sí. Bówó lùgbó kò jíire nígbó, bó wàá fẹ́ mọ́jọ́ kò jíire, bó wẹ́ mọ́ kò jíire ló pọ́nlé ń bá wàá fẹ́ mọ́jọ́ kò jíire ní sáré. Bí Dr. Kazeem Owólabí bá ti jíire, ṣe bá bùṣe bùṣe, torí ẹ̀ mọ́ ti jíire ló pọ́nlé, àti irúgbòjò ti jíire ní sáré. Ǹjẹ́ ta ni mò ń pọ̀ orí o? Sí Ramkat náà ni mò ń ké sí. N ó kì í abẹ́ ológun ẹrú o. Dr. Kazeem, mo ní n ó kì í abẹ́ ọlọ́gbọ̀n wọ̀fà. Abados ló ní kí ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ. Já ele o pẹ̀sì, já ele bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ tó kú mo jẹ́, ẹ̀yìn mo jẹ́ ọmọ ẹlẹ́rìn mọ̀sá, ọmọ ṣọṣọ, ọmọ ẹ̀yìn tó pọ́n lóje lé. Èmi ò máa ní sálọ fẹ́ni tí ó fẹ́ràn mi. Ọmọ ìjánu lé yín sàn bí ó san, ọmọ sàkìtì wẹ́nwẹ́n, ọmọ lásọ gbáro, ọmọ sóònù létí ò gbà lọ. Ṣèbí wọ́n lọ́mọ omi nífẹ̀ẹ́ tí ń bọ́ bá dádé, adé orí èkejì ọba. Sunsungun o, ẹ̀là ojú o. Mẹ̀bí wọ́n lọ́mọ òròkè àsálà, onílé ibú, Òṣogbo lọ́àró, ọmọ aró dẹ̀dẹ̀ bí okun, ọmọ owó làbí, ọmọ yèyé Ọ̀ṣun. Yèyé àtẹ ẹ̀wọ́ gbẹ̀jà, àníyùn lábẹ́bẹ̀, òkì tí ń bẹ́jà ńlá sọ tí wọ́n ikọ̀ níṣẹ́. Pẹ̀sì jẹ́ ń ṣe wéré-wéré o, jẹ́ ń ṣe wàràwàrà, kí mọ̀ ìlú yeye tó bí ọlọ́mọ mi bá wọn lọ́mọ Olúyọ̀lé ọmọ adùn oṣù Ìbàdàn kí n bá ní ṣọ̀rẹ́ àìmúni lọ sógun ìjàgbó ìjà gbogbo Ìbàdàn bí Ìbàdàn ti ń gbó nílé bẹ́ẹ̀ ní ń gbàjòjì ẹlẹ́ẹ̀lẹ́ lomi títẹ̀rù tọmọ láìpò mu àṣejì rẹ̀ lomi abùwẹ̀ omi abùmu ẹ̀yin lọ́ọ́ máa gbọ́ ṣẹ́ṣẹ́ má ṣàfẹ́ egúndé ọmọ agbọ́ máa mọ̀yà màrí máa kọ́gun Ìbàdàn ẹ̀kọ́ jó ọmọ ajẹ́gbìjẹ́ karahun. Bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún o, a sì máa ṣọdún re. Ọdún orógbó orógbó àgbò, ọdún òbí òbí àyàn o. Ọmọ owó la bí ní ṣọdún ṣọdún re. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣòmòrò ní ṣàwọ̀ àṣòmòrò. Ọdún tó wá ṣe lónìí onídàáṣe mọ́. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Happy birthday to you o, Dr. Kazeem ọmọ Owólabí. Happy birthday to you.